Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́wọ́ máa ní dì bákan náà, ojú tẹ́ fi ní wa náà kò ní fọ́ wa. Gbogbo ọmọ Yorùbá, ẹ jọ, ó ti ó fẹ́ dàbí wípé bàbá Ọbásanjọ́ ni àwọn aráabí ń rí sí jù. Bẹ́ẹ̀ ni o, ó fẹ́ dàbí pé bàbá Ọbásanjọ́ ni wọ́n rí sí o. Wọ́n kàn mú fún bàbá wòtòwòtò ni o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n mà tún ti mú fún bàbá tí bàbá Ọbásanjọ́ o. Bẹ́ẹ̀ ni, wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ò nílò bàbá Ọbásanjọ́ tàbí àà eléyìí gan tún sọ. Wọ́n ní tàbí Peter Obi àti àwọn tó kù láti sọ fún wa pé democracy ò work mọ́ Nàìjíríà. Gbé mi débẹ̀. Wọ́n ti jẹ́ ká mọ̀ pé democracy ò work mọ́ ní Nàìjíríà o. Ta ló sọ èyí di mímọ̀? Nàìjíríà activist nìkan ni ó torúkọ rẹ̀ ń jẹ́ Zik Gbemire. Bẹ́ẹ̀ ni, ó ti sọ̀rọ̀ síta. Oníṣẹ́ fẹ́ gbọ́ gbogbo àhesọ ọ̀rọ̀ òṣì kan tẹ́ ẹ̀ ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ ẹ̀ ń sọ pé tó bá jẹ́ Peter Obi ló wọlé ni, ah, situation Nàìjíríà ò ní worst báyìí ish. Okay, dey play. Wọ́n ti wá jẹ́ kó yé wa pé kódà kó jẹ́ Peter Obi, yàtọ̀ sí bàbá Ọbásanjọ́ gan náà, àti bàbá Ọbásanjọ́ àti Peter Obi àtàwọn tó kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orí ẹ má jẹ́ ń tàn yín, gbogbo wa la mọ̀ pé kò lè work mọ́ nítorí pé democracy ti fail Nàìjíríà. Wọ́n bọ̀hùn, wọ́n ní democracy ti fail Nàìjíríà o. Gẹ́gẹ́ bí nǹkan tí Zik Gbemire sọ, ó jẹ́ kó yé wa pé tá a bá sọ̀rọ̀ pé ibi tá a ti bára wa, tó bá ní ká bu àwọn èèyàn so ká call àwọn èèyàn responsible for our situation, current situation now in Nigeria, ó ní ẹ má rìn jìnnà, ẹ dẹ̀ má làágùn jìnnà, ẹ lọ wá bàbá Ọbásanjọ́. Ó lahùn, ó ní àti Peter Obi. Bẹ́ẹ̀ ni o, ó ní àti Peter Obi. Ibẹ̀ ló ti bá bàbá Ọbásanjọ́ tó wí tó sọ pé à sọ èyí lè sọ pé democracy Nàìjíríà ò dáa, tá a dẹ̀ jọ mọ̀ pé ẹ̀yin kò ṣe dáadáa pẹ̀lú bẹ́ẹ̀ ṣe pẹ́ lórí ẹ̀, pẹ̀lú gbogbo ọdún tẹ́ ẹ lò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè, ẹ̀yin náà ò ní nǹkan kan gidi kan ṣe pàtó. So kí ará ìlú má máa fọkàn sí pé ẹ tí Obi bá débẹ̀ ó máa yàtọ̀ yìí. Democracy has already failed us. Democracy is not working in Nigeria. Bẹ́ẹ̀ ni o, nítorí pé ṣẹ́rí corruption, orílẹ̀-èdè Nàìjíríà ti wá di corrupting nation. Bẹ́ẹ̀ ni, and these two people, they have been prominent in corrupting the nation democracy. Hey, ọ̀rọ̀ yìí pọ̀, ọ̀rọ̀ yìí pọ̀, ọ̀rọ̀ yìí pọ̀ débi pé hijacking leadership by hook or crook. Hey, hey. So ẹ̀yin náà tí ẹ mọ̀ pé democracy ò lè gbé wa débi kankan mọ́. So ẹ̀yin náà mọ̀ pé democracy ò lè gbé wa dé anywhere, but ẹ̀ ń pariwo "One Nigeria, one Nigeria." Bẹ́ẹ̀ lẹ́ni jẹ́ kó yé wa pé what Nigeria need is not democracy but to divide the nation ni. Kò ń ṣe good, òun ní good government, èmi ní láyé to divide the nation ni, because within you and I, to me, it's like Aso Rock seat, presidential seat is like hell, torí kò sí bó ṣe lè ní good character tó lọ́gọ́ tó o bá ti wọ bẹ̀ báyìí, ó yà sọ pé ó ti lọ sí wàhálà o, e don go. Ìwà ẹ máa yàtọ̀, iṣẹ́ ẹ máa yàtọ̀, gbogbo nǹkan ẹ máa yàtọ̀. Bẹ́ẹ̀ nìkan jẹ́ pé àpé iṣẹ́ rí orílẹ̀-èdè Nàìjíríà lack olórí gidi. Bí àpẹẹrẹ, ẹ wo Ibrahim Traore. Wọ́n ní Burkina Faso tó ṣe bẹ́ẹ̀ dáadáa, wọ́n ní olórí gidi ló wọ́n nídìí o, nítorí pé ká ní wọn ò lólórí gidi ni tí wọ́n á worse ju Nàìjíríà lọ. Bẹ́ẹ̀ máa gbọ́, ó ní what Nigeria lack is responsible leadership. Láàárín èmi àti gbogbo wa mọ̀ pé ṣé ní gbogbo àwọn politician, gbogbo àwọn olóṣèlú, kò sí responsible leadership. Ó wá ní until the politicians stop using state money as personal wealth. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀? Ṣé ẹ ti rí bẹ́ẹ̀? Ó ló dìgbà tí wọ́n bá tó stop àti máa sọ owó ìlú di owó tiwọn, tí àwọn olóṣèlú bá stop àti máa looting treasuries, ohun àlùmọ́nì wa, kí wọ́n máa jí kó tó máa ṣe gbogbo ẹ̀.
Until tí àwọn olóṣèlú bá give account gbogbo bó ṣe ń ṣe, hey, hey, onígbà yẹn Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ tó máa ṣe kí ni, ó máa tó máa ní ojútùú. Ó ní ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, kò sí kankan mọ́ nínú Nàìjíríà, nítorí pé gbogbo ẹ̀ ti wá di yam pepper scatter scatter, iṣu àtayọ̀yàn. Ẹ máa gbọ́, ó ní Ọbásanjọ́ ti ní àǹfààní láti build railway to connect every part of Nigeria, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, kí lọ́básanjọ́ ṣe gbà ẹ́? Kò ṣe. Bàbá Ọbásanjọ́ ò ṣe dájúdájú. Téèyàn bá sọ pé àwọn kan corrupt orílẹ̀, wọn ní kò gbẹ́nu bàbá Ọbásanjọ́, nítorí ẹ̀yin náà ni wọ́n níbi tẹ́ ẹ bá wa dé, wọ́n lẹ́yìn náà ni wọ́n. Ẹ gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ̀já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ̀já gbọ́n táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ pé wá pé ṣé ẹ rí gbogbo àwọn tó pera wọn lóṣèlú yìí, wọn ò lẹ́nu, àwọn tó jẹ́ pé wọn ò lè control ìlú wọn, ilẹ̀ ẹbí wọn, wọn wá fẹ́ sọra wọn di nǹkan. Bẹ́ẹ̀ nìkan tó jẹ́ pé wá pé democracy lórílẹ̀‐èdè Nàìjíríà ti kú tipẹ́tipẹ́ láti bí ọdún 10, nítorí wípé bá a ṣe ń kó àwọn ẹlòmíì wọlé, ó ní we bringing in the wrong mechanic. Eléyìí shock mi o. Tó wọ́n ní ká lọ wá àgbà mẹkáníìkì tó mọ democracy túnṣe o. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa o. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́, ẹ jẹ́ á sòótọ́ fúnra wa láàárín èmi àti yín. Tẹ́ ẹ bá sọ pé Ọbásanjọ́ àti Òbí wọn ò lè ṣe kankan, ẹ á jẹ́ pé ká fọ́gbà yànga nìyẹn. Wọ́n ní á jẹ́ pé ká fọ́gbà yànga nìyẹn. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé mi o. Òníṣó fẹ́ gbòòtọ̀rọ̀, orílẹ̀-èdè Nàìjíríà ò lè dá tó ń bá tí ì pín Nàìjíríà. Bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè Nàìjíríà ò lè sún wọn tó bá tí ì pín Nàìjíríà, because àwọn bàbá yìí wọn ò ní kankan tó fẹ́ fà wá mọ́ bí kò ṣe pé kó tún máa yọ́ fà wá. Bẹ́ẹ̀ ni wọn ní nǹkan tó fẹ́ fà wá àfi kó máa yọ́ fà wá. Bẹ́ẹ̀ nìkan tó jẹ́ kó wa ó ní ó ti wá clear gbangba sí mi wípé Nàìjíríà gan-an kọ́ ló ní problem, àwọn incompetent leaders. Bẹ́ẹ̀ ni àwọn gan-an ní ìṣòro tí Nàìjíríà ń dojúkọ. Ẹ wọ ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa bó ẹ bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ o. Ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ ni mo fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó bá máa láò ní dé, òun máa láò ní dé bá ó dàbọ̀.